You spoke for almost 20 minutes.
No, I have not.
I listened. You will not allow me to say mine.
No, but in my 20 in my 20 minutes, No, you
You were interjecting me. It is a sign of weakness, and it's not even a sign of weakness. It is a sign of cover up.
It's a sign of weakness and it is
There's another thing I would love to talk about maybe later when I have the time.
for you to do that. No, no.
It is that one that Wunmi also confirmed that on Monday they were supposed to go to Mama Mohbad's house. And when Mama Mohbad said she called, and Wunmi said, "Ọlọ́run má jẹ́ á rí ikú ọmọ o, Ọlọ́run má jẹ́ á rí ikú ọkọ o." What happened at 3 p.m. on Monday? We still need to ganu see that part, but it's going to be done at a different times.
Supreme, can you please tell us? First of all, yeah, Ẹ jẹ́ ká ganu síbẹ̀. But Supreme, can you tell us? See, you just made a statement and you said Wunmi ó lọ́wọ́ sí ikú tó pa Mohbad. Tell us how. Like, enlighten us so that a lè mọ̀. Because me, I'm interested in that part. Báwo ló ṣe lọ́wọ́ sí? Ṣé òun àti nurse lọ́jọ́ ṣe ni? Ṣé ó tì í ni?
Nọ́ọ̀sì ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ok, báwo ló ṣe ṣe?
Mo tútù sọ̀kan sìn bó ṣe ṣe ni pé ní ìgbà tí ó pè ní Monday tó tí wọ́n sọ pé Ọlọ́run má jẹ́ rí ikú ọkọ, Ọlọ́run má jẹ́ rí ikú ọmọ, what was happening? Bá mi bí Wùnmí ohun tí ó fa statement yẹn ní ọjọ́ Monday, and if that statement happened on Monday, what transpired? Torí mo ní chat lọ́wọ́.
Ìyẹn
Ọlọ́pàá sọ pé ó bleed profusely ní tí Wùnmí bá ń sọ fún ẹ pé "I spoke to him 20 minutes, how can he be dead?" That within that 20 minutes, was he bleeding? When did this guy start bleeding?
Supreme.
I mean, don't you see that there are grey areas?
Yeah, Supreme, ẹni sùúrù. Yes, I get you and I really
Don't you see there are grey areas? Have you sat down to ask Wunmi?
Now. No, ẹni sùúrù.
Beg now, I have to go.
Nǹkan question yìí ló yìn rú wa lójú and you still haven't answered that simple question. It's very simple. Wùnmí lọ́wọ́ sí ikú tó pa Mohbad. Wùnmí ló pa Mohbad. How? Kò lè. It's not difficult. Tẹ́mi bá sọ pé bàbá Mohbad ló delay justice to this point, tẹ́ bá bí mi, I should be able to give you why. Tẹ́ bá ní ìyá Mohbad o lọ jẹ gbogbo chicken tó wà nínú kiri, I should be able to show you evidence and tell you how. You can't just come online and say Wunmi lọ́wọ́. You can't be assertive and say Wunmi lọ́wọ́ sí ikú tó pa Mohbad, Wunmi ló pa Mohbad, and people are asking you how. And you're like, you're dodging it and saying, "Eh, mama sọ pé ọjọ́ Monday ó fẹ́ lọ rí màmá, ó wá sọ pé don't go, stop going to the question." Ṣé Monday ó fẹ́ lọ rí màmá yẹn, ṣé Monday yẹn ni ó fi pa Mohbad ni àbí how? You have to be able to give us something good to say this nǹkan tí mo rí lélẹ̀, evidence tẹ́mi fúnra mi gather lélẹ̀, báyìí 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 ni mo ṣe rí. Mo dẹ̀ wò ó pé no, ibi tó ló ti ṣẹ̀ṣẹ̀ yẹn kò possible pé ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. So mo feel pé ó fún lógùn jẹ ni, mo feel pé ó rọ mu ni, ó rọ pa ni, ó fún lọ́rùn, ó tì látòkè. You have to be able to give the public something. You cannot come online and this is why I question those of you who listen to some of these shows, because if somebody is telling me now, a able-bodied adult, you're telling me pé èèyàn kan ló pa èèyàn kan, you have to tell me how. Kí ni nǹkan tó rí? Kí ni evidence tó fi hàn yín tó fi wà sure pé òun ló pa á? And then you asked me a question. You said, ṣé Wunmi ò wrong rí ni? Ṣé Wunmi ò ṣe nǹkan kan rí tó bàjẹ́ ni? The difference between those of us and you, Supreme, is the fact that you take to social media to call out the same person you have supported for months or for years. You can take to social media to ridicule Baba Mohbad. Maybe that's your own style. It's okay. It doesn't mean that if Wunmi does something tó wrong, ah, ní bá ṣe máa ń bá wí. Again, Baba Mohbad àti ẹ̀yin, you people will be like age grade. So I see how it might be easy to come to public to address Baba Mohbad. But ọmọ Wunmi, ọmọ inú tiwa ni. We're not going to come along and say, "Oh, ọmọ Wunmi ò ṣe kíni." More so, ah, sí ń bẹ̀ nígbà tí Mohbad kú. Nǹkan tó sọ fún wa ló sọ fún wa. A dẹ̀ wé nǹkan tó sọ fún wa pẹ̀lú nǹkan tí every other person sọ. We heard from Mama, we heard from Baba, we've heard from Wunmi, Adura ti sọ díẹ̀. There's a lot of information in the CTC. However, you people just choose to listen and believe what you want to believe, and that is a choice. That is a choice. And more, one thing that I know is that it would be very, you have to try really hard. That ọmọ mi ò bọ́ta wá sọ̀rọ̀, ọmọ mi ò bọ́ta wá sọ̀rọ̀, ọmọ it, you will try so hard before she will even come out to say anything. I think it is time to let this family go and sort themselves out because wọ́n ti filẹ̀ fún yín for a year and how long nsìn àdẹ̀rí nǹkan kan ṣe sí. So ẹ jẹ́ kó lọ sort ara wọn out. Ẹ jẹ́ ká move on from there. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sam Larry and Naira Marley. And if you're asking pé kí ló tí Wùnmí ò ṣe bọ́ta, kí ló tí Wùnmí ò ṣe bọ́ta, ṣé tó bá jẹ́ yín náà ni, will you be able? Ẹ ti gbọ́ tó sọ̀rọ̀ nsìn. Ẹ wọ́n ní ọmọ tí ò ní ìyá òkè ń dégbò ẹ̀yìn. Even they themselves, lórí ikú Mohbad gan, wọn ò agree as a family. There's a lot of drama within their family lórí ikú Mohbad gan. So how are you telling Ọmọ́wùnmí To now be the one to go out to public and go and say Naira Marley irọ́ ló Sam Larry irọ́ ló pa, ó mà lọ ọmọ kékeré lọ́wọ́. Are you people saying that you people can actually beat your chest to say, mo lè assure yín pé security, safety ọmọ yẹn wà guaranteed if she goes to public to say anything? None of you can guarantee her safety. So why should she be the one to go out there, put herself out there to go and say, "Oh, now Sam Larry ṣe báyìí"? Omomi has never denied. I'm moderator. People want to come up. Omomi has never denied the fact that her husband was bullied. She even said it that my husband was already even dead before death even came. Because of the health challenges he had, because of how much bullying he had to endure. My husband was already dead. Ó ti kú kí ikú tó dé. Kò lè jáde. Kò kí fẹ́ lọ sí hospital. Ó ní ó wà paranoid pé ẹ bu hospital lọ ti rà. Ó ní high blood pressure. Kò kí lè jẹun. Òun nìkan yìí náà ló ní ulcer. He had all of these health challenges. He had all of these ailments even before that particular incident.
But excuse me, ma, Miss Abefe. Hello, ma.
Yes, I go ahead.
Please, I don't want to interrupt you, but we saw a video that they made at that court. There was one video that that Prime Boy made, and he made a revelation. He said that Sunday. Are you with me?
I'm listening, sir. Èmi nìkan kọ́ mò ń gbọ́ yín. We're all here, so you can go ahead.
Yeah. Prime Boy sọ pé lọ́jọ́ Sunday yẹn ní pé báwọn ṣe kúrò ní show yẹn. Ṣé ń gbọ́ o?
Bẹ́ẹ̀ni.
Ní pé báwọn ṣe kúrò ní show yẹn, ní pé nínú mọ́tò, ṣé ìdè yẹ, ní pé argument kan ṣẹlẹ̀ nínú mọ́tò yẹn tí òun fẹ́ dá sí. That's argument here is between Wunmi and Mohbad. Òun wá fẹ́ dá sí argument yẹn, Mohbad wá bọ́ òun jà bẹ́ẹ̀ yẹn, ní pé kóun má dá sí argument yẹn, ní pé anything tóun bá ti ń báyàwó òun sọ, ní pé kóun má má dá sí mọ́. That's what Prime Boy confess at that court o. Prime Boy ní pé Mohbad wá ń bóun jà, ní pé ìdíwé tóun dẹ̀ ṣe close mọ́ Mohbad, tóun ṣe close mọ́ Mohbad yẹn, matter yẹn kò yẹ kí Mohbad take care that much. Ṣé ń gbọ́ o? Níbi tí àwọn méjèèjì ti ń, níbi tó ti ń argue yẹn, Mohbad fi ọwọ́ ẹ̀ hit windscreen. Nǹkan tó really ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday yẹn nìyẹn, and they didn't take him to that boy, that Prime Boy. Ìgbà tí Prime Boy nípò òun padà lọ sílé yẹn lọ́jọ́ Monday, are you with me? Ó nígbà tóun dé sí ẹnu gate,
Yes, we are with you.
Next year, ṣe tó padà wá.
ó nígbà tóun dé sẹ́nu gate, nípa àwọn ọ̀rẹ́ òun, àwọn those other friends.
Gbogbo kíní láti mọ̀.
No, there are like five guys tó wà pẹ̀lú Mohbad, ní pé those other guys ní pé wá
Brother, Mo seven, mo 07, gbogbo kíní la mọ̀. Gbogbo kíní láti mọ̀. Kẹ ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ gangan
Wait, mo ní point tí mi fẹ́ bring. Yes, ẹ jẹ́ kí n land.
Ẹ tètè lọ síbẹ̀ because gbogbo ẹ̀ la mọ̀.
Yeah, no, mo ti fẹ́ land. So Prime Boy sọ pé òun ò jẹ́ kóun wọlé ní ọjọ́ Monday yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ ní between alẹ́ Sunday yẹn àti ọjọ́ Monday yẹn, because when Daddy Mohbad too, gbà tí Daddy Mohbad máa sọ̀rọ̀, ó ní pé wọ́n pe òun, ní pé Mohbad is very very sick, ní pé kóun máa bọ̀ òun àti mummy ẹ̀, ní pé ìgbà tóun máa fi get through sí mummy Mohbad, táwọn máa fi nípa àwọn lọ sí island, 8 alẹ́ ti lù. Ṣé ń gbọ́ o? Ní pé wá pé mummy Mohbad ní pé káwọn máa worry mọ́, ní pé ó ti ń respond sí treatment, ní pé ibi bẹ̀ yẹn ní mind àwọn ti sọ fáwọn pé nǹkan kan ti ṣẹlẹ̀ sọ́mọ àwọn. Ìgbà táwọn máa dé sí island, táwọn máa gbé ferry láti Kòròdú, òkú ọmọ ni wọ́n rí. What happened? You should be able to explain to us.
Mr. Mo Seven, ẹni sùúrù, ẹ má bínú, ẹ jọ̀ọ́. So gbogbo nǹkan tẹ Mo seven.
Because do you know why I'm insisting that?
Mo seven, hold on.
Hello, please let me land. Let me land first. Do you know why I'm insisting that?
You're taking us too far. We don't really have the patience to be listening to these things that we've listened, we've heard. My question to you is, gbogbo nǹkan tẹ narrate nsìn. Ẹ jẹ́ fún mi ní reference.
5 minutes now. I've just been here.
Àwọn wo lẹ, ibo lẹ ti gbọ́? Everything you just narrated, ibo lẹ ti gbọ́?
That's why I said you should let me land. Ẹ jẹ́ kí n land. Ẹ kò fẹ́ overtake me.
Ẹ but ibo lẹ ti gbọ́ before Ẹ carry us to where we don't know.
Ṣebí ìyàwó ẹ̀ wà pẹ̀lú ẹ̀.
Ibo lẹ ti gbọ́ gbogbo nǹkan tẹ narrate nsìn? Ibo lẹ ti ń gbọ́?
Didn't we see the video? We saw video now.
Oh, Ejo, good afternoon, good morning.
I saw video.
He is talking from what Prime Boy said.
This one, no be say dem tell me. I saw Prime Boy say it directly.
So how are you so how are you sure
So who is Prime Boy?
Wunmi wà lẹ́gbẹ̀ẹ́.
Prime Boy is saying the truth?
The video is on the internet.
Mr. Man, how are you sure Prime Boy is saying the truth? How are you sure?
Who is Prime Boy?
Because Ejo is talking.
Wunmi was there now.
How are you sure Prime Boy is saying the truth?
Wunmi was there when he was saying it.
Because you all are saying lying, abi?
And she did not deny it. That they had a fight.
But Prime Boy is saying the truth.
Only Wunmi was there when Prime Boy was saying it.
So what I'm saying now is everything Wunmi said is a lie, but everything Prime Boy said is true, isn't it?
Didn't you see the video? The video is online now.
Everything Baba said, they're all true.
That's your that's
You people are just
That's your own.
Mr. Man, my dear man, this is not this is not justice.
Ẹ má máa lo sentiment mọ́.
What you No, this is not about being sentimental. Mr. Man, this is not about being sentimental. This is just being cruel. You people are cruel. Ẹ wà very Yes, you are.
No, let's be realistic. Ṣé Mohbad jẹ́ àbúrò mi ni?
You are.
Let's be realistic.
You are. You are. You are.
Mohbad is not my brother.
See, what you're saying is all shit.
He's not my brother or anything.
Okay?
But
It's all shit. You people are saying rubbish, rubbish. Ẹ mọ̀ pé you know I don't come up.
Wait, let me ask you a question.
I don't come up. But when you're saying, when you're chatting shit, someone needs to know.
Wunmi was there with him his last moment. Wunmi was there.
Someone needs to tell you, Mr.
So why can't she explain what happened to us?
Man. Someone needs to tell you.
Why can't she explain what happened to us?
So how else do you want her to explain? Until she kills herself?
Eh?
Ṣáyìn ti ka CTC.
What explanation has she explained? She did not explain anything now.
How else do you want her to explain?
She only came up to write stories and try to put the story on Naira Marley.
How else do you want her to explain to kill herself?
We all saw everything.
What did you see?
Immediately that thing happened on Tuesday, we saw her story.
What did you see? What did you see?
She tried to put everything on Naira Marley's head.
What did you see, Mr. Man? What did you see? In everything what did you see?
She didn't she write story that they have killed him?
You saw nothing. You saw nothing.
We saw stories where she posts that they have killed him.
You saw nothing. You saw stories.
They have finally killed him.
Nothing. Were you there?
Who killed him?
So what are you saying? So what you're saying is, nǹkan tó bá tún mi sọ, irọ́ ni gbogbo nǹkan tí bàbá sọ irọ́ ni.
Ẹgbọ́n.
This one is not them say them say.
This is why I don't come up because when I come up, sound like I'm being sentimental.
She posted herself on her story that they have killed him.
Ẹ wẹ fuck off,
And you people have succeeded in killing him.
TNM, wait now.
That's what she posted that Tuesday.
TNM, wait. Mo. Mo 07. Oya, Oya, tell us Tell us what Wunmi posted.
That's what she posted that Tuesday. So what are you saying? So who killed him? Who killed him? Let her explain to us who killed him. Is his dad or Naira Marley or who?
And tell us what kí ló post. Ẹ sọ nǹkan tí Wunmi Mo kí ló post?
Let her explain.
Word for word.
You people are just using emotions. Ah,
Ẹ wò ẹ
ẹ má yẹ ká máa lo emotions.
Bóyá kẹgbẹ́ lómi wá.
Ìyàwó ẹ̀ wà pẹ̀lú ẹ̀.
Okay.
Ìyàwó ẹ̀ wà pẹ̀lú ẹ̀ lọ́jọ́ tó kú. So ìyàwó ẹ̀ is in the best place to explain to us what happened that day.
Mo bóyá mo mo ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ question kan divine femininity.
Ẹ jọ
Mr.
Oya, ask, ask ma, ask ma, ask ma.
Mo, do you even know what emotion is? Can you define what emotion? Because people keep saying people are attaching emotion to this, you're attaching. Can you even tell us what emotion is?
Exactly. People are attaching
I'm sorry, oh, sorry, sir.
emotions to it.
I'm not trying to be rude. I'm not trying to.
Yes, people are already attaching emotions to it because
I just want. Maybe me, I don't know what emotion is.
TNM, I want to ask him a question.
I need you to explain to me.
TNM, I want to ask him a question I saw.
Ask me, I'm here. I'm here.
Oya, hold on. Let me ask him a very simple question.
Ask me.
Mo, Ọlọ́run ò ní jẹ́ o, mo gbàdúrà ní ọlá ìní pé nǹkan kan ò ní ṣe ẹbí yín kankan.
Ask me, I'm here.
Just please don't take my question.
Me?
Let me ask you a question. Màá lo ọ̀tá yín so that ẹni ẹ bò pé bóyá mò ń try láti wà rude. Now, tí ẹ̀gbọ́n, tí àbúrò ẹ̀gbọ́n ọ̀tá yín bá ṣaláìsí nílé yín, God forbid, bóyá ẹ̀dẹ̀ wá wà ń bẹ̀. Ṣé ẹ máa bọ́ síta ẹ máa sọ òótọ́ nípa nǹkan tẹ́ mọ̀ nípa ẹ̀? Àbẹ́ ẹ̀ ní bọ́ síta kẹ́ sọ òótọ́?
Why not?
Ṣé ẹ feel pé ẹ̀yin ẹbẹ ṣe wà yín ṣe ẹ ṣúọ̀ pé tẹ bá bọ́ta ọmọ ìyá yín ẹ̀jẹ̀ yín gangan gangan òótọ́ nǹkan tó ṣe torí pé ó dùn yín lẹ máa bọ́ síta lẹ máa wá sọ?
As I know, I don't understand.
If something happens to your family member and you witnessed it, you were present when it happens, are you going to come out and tell the truth exactly how it is?
Yes. Why not?
God bless you. So why now are you on this panel telling us right now that everything that Adura said is a lie and you are going with what Prime Boy said?
Who said? Have I? Did you see me measure Adura? Everything I've been saying.
So now, no, no, Mo, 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 you don't have to mention Adura.
Did you see me measure Adura? Did you see me measure Adura or anybody?
If you are telling us that what Prime Boy said is true, it means that
Abẹ́fẹ́. Abẹ́fẹ́.
Bro, I was only making reference to
everything Adura said is a lie.
Abẹ́fẹ́, ẹ jọ̀ọ́, ẹ dúró ná.
what he said.
Okay. Mo ti
Ẹ jọ̀ọ́, ẹ dúró ná,
I was only making reference to what he said.
Mo ti mú.
Pé nǹkan tí òun sọ nínú fídíò Don't get me wrong.
Bọ̀dá tó ń sọ̀rọ̀ yìí. Ṣé ń gbọ́ mi o?
Wọ́n ti ní kí n
Ẹni tó ń sọ̀rọ̀ yìí.
Don't get me wrong.
Ẹni wù mí ò jáde kó wá sọ̀rọ̀, ẹ mélòó ló ti sọ̀rọ̀? Ìkankan ní Abẹ́fẹ́ kà síta.
Kí ló sọ? Kí ló sọ?
Kí ni ò sọ? Gbogbo nǹkan tó ń sọ ẹni rán ló ń pa.
Kí ló sọ? Ẹ sọ kọ́kọ́ tó sọ.
Kí ni nǹkan tẹ́ tún fẹ́ kó ṣe? Gbogbo nǹkan tí bàbá Mohbad bá sọ lóòótọ́. Nǹkan táwọn ẹlòmíì bá sọ, àwọn tí wọ́n jọ gbé irú ẹ
That's emotions yẹn náà lẹ ti ń lò Ṣé bàbá Mohbad wà pẹ̀lú ẹ̀ nígbà tó Answer.
tó wà nulẹ̀. Àwọn tó wà nulẹ̀ wọ́n sọ̀rọ̀ pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Ẹni irọ́ ni wọ́n pa.
Please ma. Please ma, I want to ask a question ma.
I just made an example.
Please ma, I want to ask a question ma.
That if he believes Prime Boy, that then he's overriding everything Adura said. That's what I mean.
Please ma, was Baba Mohbad there when he died?
Ẹ wo ẹ mute, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ẹlòmíì. Ọlá D, there's a lot of
Ṣé Daddy Mohbad wà bẹ́ẹ̀ nígbà tó kú ni? Why are they trying to put everything on Daddy Mohbad head?
Mercy, bóyá kẹ́ bá mute bọ̀dá yìí, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀
No one put anything on Daddy Mohbad bọ̀dá yìí. Ẹni sùúrù.
Abẹ́fẹ́.
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀
Abẹ́fẹ́ tí CTC tó ń ka ò ká mọ́ ni, ò ká fún Lady Aries mọ́ ni.
Aries kẹ̀ ìṣubú tó ti bọ́lẹ̀ láti gbà wọ́n.
Ẹni
Àrí sì ti sìkà o.
Mo gbọ́, mo gbọ́ mà, mo gbọ́.
Ẹ̀yin bọ̀dá.
Ẹ wà láwọn èèyàn tó ìtì pọ̀ jù lẹ́rẹ́ká fáwọn ẹlòmíì ní chance.
Ẹ sọ Wùmí post pé
Ich wollte mal gucken, ob ich noch rausgehen kann.
Ẹ sọ̀rọ̀, mo ń gbọ́ yín.
Ilẹ̀ sọ pé ó sọ.
Ich wollte mal gucken, ob ich noch was schnell kaufen kann. Brauchst du was?
Ìyá Jamani Ọlájú.
Also, ich hab noch nicht gegessen. Mal gucken, ob
Ẹ sọ̀rọ̀ mọ́ ni, ẹ sọ̀rọ̀ mọ́.
Hol ich was und komm.
A lè máa waste time.
Ich hoffe, ich kann noch nachher rein.
Ẹ really ní fact. Ẹ ní fact Ọládì.
Oh, Ẹ sọ̀rọ̀ mọ́. You say you want to say something. I'm waiting for you to talk.
HOD, are you?
Hello.
Hi, ẹ káàsán.
Yes. Ẹ káàsán.
Dey play.
Let me put one or two things.
Dey play.
Ṣé rí
Dey play.
wọ́n ní tí a bá mọ́kọ fún wèrè, wèrè ó máa roko sí ọ̀dọ̀ ara ẹ̀. Kò sẹ́ni tó máa ń fi ọ̀bẹ tó nù, kò sẹ́ni tó máa fi ń jẹṣu.
Àbí o.
Ṣé rí, ó láwọn nǹkan kan tó yẹ pé I'm not there, none of us tó wà ń bẹ̀. But pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, a ní láti fẹ́ emotion sí, a ní láti sọ pé bóyá à ń pity ẹnìkan. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, tá a bá wo from gbogbo nǹkan tí ẹjọ́ tó ní kálukú rò àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀, everything will center on Wunmi. Kí ni reason tó máa fi center lórí Wunmi? Òun àti Wunmi náà jọ ń sùn nulẹ̀, náà jọ wà nulẹ̀.
God bless you, sir. That's what I'm saying. God bless you.
Ṣé fẹ́ bọ́lẹ̀?
Ẹni sùúrù uncle, ẹni sùúrù uncle, ẹni sùúrù uncle. Ṣé rí, tó bá sọ pé àdúrà ó possible kádùá rí 90%, it's not possible kí àdúrà rí 100% because àdúrà òun máa wà, àdúrà ò lè bá wọn wà nínú room. Ìgbà tí nǹkan tí according to nǹkan tá a gbọ́, because I'm not there, pé òun àti Wùnmí jà lọ sí show yẹn, wọ́n jà padà wálé. So for a normal human being tó bá gbọ́ nǹkan yẹn pé ẹ jà lọ, ẹ jà bọ̀, wọ́n dẹ̀ lẹ́ni ìṣaláìsí, number first person tó máa kọ́kọ́ mú as suspect òun ní Wùnmí.
Ẹ̀gbọ́n HOD, ta ló sọ fún yín pé wọ́n jà lọ?
Ṣe rí ẹ jẹ́ parí.
No, ẹ má tẹ bá ní kẹ sáré ṣe tán, ẹ máa confuse wa. Ta ló ibo lẹ ti gbọ́ pé ẹ sà ẹni sùúrù gbọ́ pé
Ẹ máa gbọ́. Thank you. Nǹkan tí Uberman tó gbé wọn lọ.
Ok, Uberman, kí ló sọ?
Yes, Uberman sọ pé ó ní wọ́n jà lọ, ó ní wọ́n jà bọ̀, wípé ó lóun sùn sí inú mọ́tò níta, ó lóun gbọ́ ariwo. That is nǹkan tí Uberman sọ ní hotel àbí tó sọ ní kóòtù nìyẹn. Ó ní wọ́n jà. Àdúrà náà kẹ̀dẹ̀ rí, àdúrà náà sọ pé wọ́n jà. Àdúrà náà confirm ẹ̀ wípé wọ́n jà. Ẹni yìí náà, òun náà sọ pé ẹni tó sọ pé òun ló gbọ́mọ dání, ìyẹn náà tó sọ tó ní Prime Boy pé
Ẹ má bínú, ẹ má bínú, torí mo lè bọ́lẹ̀ níta. Ẹ lọ gbọ́, ẹ lọ padà gbọ́, ẹ lọ padà ka testimony Uberman. Uberman ò mention ẹ pé wọ́n jà lọ. Ó nígbà tó ń bọ̀ wípé wọ́n jà. Ẹ dẹ̀ lọ bèrè kó tó pọ̀ síjà yẹn. Gbogbo ẹ̀ lọ́mọ yẹn ti sọ. Ẹ ti gbọ́ sà? So kẹ máa ẹ farabalẹ̀, kẹ máa gbọ́ testimony kálukú wọn kó tó di pé
Uber ẹ ní sọ agreed pé Uberman sọ pé wọ́n jà nígbà tó ń bọ̀. Prime Boy sọ pé ìgbà tó ń lọ, ó ní wọ́n argue lọ, ó ní àwọn méjèèjì argue, ó ní lọ àti bọ̀, Prime Boy.
Ṣé báwo ni
Àdúrà.
Ẹ má bínú sà, ẹ má bínú sà.
Prime Boy ṣe mọ̀ pé wọ́n á lọ ṣọ́ bá wà nínú mọ́tò kan náà
Prime Boy tó sọ fún yín pé àwọn méjèèjì á kì lọ nígbà tó ń lọ yẹn sà, ẹ má bínú o. Ṣé mọ̀ pé kò ṣe Prime Boy nìkan ló wà nínú mọ́tò tí gbogbo wọn jọ?
Bẹ́ẹ̀ni.
So ẹ fẹ́ believe nǹkan tí Prime Boy èèyàn kan péré tó sọ?
Ẹni tó bá jà, ọ̀rọ̀ tó
Àwọn méjì.
Ẹni kọ́kọ́ ẹni mo mọ́rọ̀ bọ̀, mo ń give àwọn analysis àwọn tó sọ ń pa àjà.
Ẹ ní sùúrù
Ẹni sùn, àwọn tó sọ ń pa àjà.
Nǹkan tí Prime Boy èèyàn
Wọ́n wá divert yín pé kẹ́ má sọ̀rọ̀ Sam Larry àti Naira Marley ní.
Ìyẹn lẹ fẹ́.
Gbogbo ilé diversion ọ̀sán jẹ́ kẹ́ sọ̀rọ̀ Sam Larry àti Naira Marley. Go back to the topic. Ẹ fàwọn eléyìí lẹ̀.
Ṣe ń ṣe báyìí náà.
Go back to the topic. Àwọn eléyìí wọ́n ṣé àṣẹfẹ́ máa sọ pé eléyìí ni wọ́n fẹ́ jẹ́ kẹ́ sọ̀rọ̀ Sam Larry àti Naira Marley ni. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ kó lọ ká sí
Ìfọ̀ fẹ́ ká sọ̀rọ̀ Sam Larry àti Naira Marley. Was Sam Larry and Naira Marley with him before he died? Were they with him before he died? The people that were with him, none of them have come out to clarify anything.
Bọ̀dá yẹn máa tọ́jú ẹ lọ MFM.
HOD àbí HOD.
ẹ lọ rest. Ẹ lọ sinmi, ẹ jọ.
Ṣé kò máa
Ẹni ṣe bully tí wọ́n bully ẹ̀ kò tí tó kó ti kú sára ẹ mọ irú nàtán nà. Ọlọ́run má jẹ́ ká ṣe àgbákò.
Ẹ mọ̀ pé mi rò pé ẹ mọ̀ kó tó ń pè ní bully ṣá.
Ọlọ́run ní jẹ́
Ṣebí Wunmi
Kí lẹ̀ Sọ yìí.
kó ṣẹlẹ̀.
They bully him. Ṣebí Wunmi mother na police. What did she do about the bullying in the first place?
Where is the evidence of Wunmi mother and Wunmi and her mother bullying?
Okay, where is her mother now?
Where is your evidence?
Where is her mother in all of this?
Ẹ dẹ̀ drop bọ̀bọ̀ yìí, kẹ́kẹ́ ká rọ́rọ̀.
Okay, ṣé ìgbà tí ẹ ń bèrè, you are asking about where is her mother. So kí ni ẹ fi tó
Ẹ drop wọn dànù jọ. Àwọn tó yẹ pé wọ́n ti brain wash
You people are already using emotions. You people are already using emotions, jare.
Ẹ jọ, ẹ ní sùúrù ẹ.
Àǹtí Jùmọ̀kẹ́ ọ̀ráyè.
Kí ni meaning emotions? Ẹ explain nǹkan tí emotions mean.
Ẹ ti ń lo emotions torí obìnrin ni many of you.
Ó yá, Kí ni emotions?
Ẹ ti ń lo emotions now.
Kí ni meaning
Imagine ló sọ pé ká ló máa ẹ pé àfẹ́ ká sọ̀rọ̀ Naira Marley or Mohbad. As me I dey so, I don't like Naira Marley one bit.
We don't care.
I no like them one bit.
We do not care.
So what are you saying?
Our question is Brother, Brother, kò ń ṣe gbogbo tó máa ń lò online lèèyàn máa
That ẹ mo fẹ́ kó sọ̀rọ̀ Naira Marley, mo fẹ́ kó sọ̀rọ̀. I no like am one bit.
Ẹ business tí yín nìyẹn.
lò. Lèèyàn máa lò. Kí la mean by emotions? Kí ni emotions mean?
Ẹ lo ẹ lo ẹ lo ẹ lo ẹ lo brain.
Divine favour, ẹni sùúrù. Divine favour, ẹni sùúrù.
Wọ́n lu ọmọ yẹn, wọ́n lù ú nílùkulù, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ wá ní wọn bí ìyẹn gan òtítọ́ kó kú sára ni.
Mama Mo, ọmọ Brother Mo,
Ìyẹn gan òtítọ́ kó kú sára. Ọmọ Wùmí yẹn sọ ńgbà yẹn, ó ní pé gbogbo lúlù tí wọ́n lu yẹn pẹ̀lú máa ń bá àti lọ sẹ́ni yẹn.
Màmá, a ní ẹni sùúrù, ọmọ gbé ọmọ gbé ẹni sùúrù, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹni sùúrù.
Ẹ wá ní wọ́n ní ìyẹn òtítọ́.
Mo 007, when you say that We are dealing with emotions, can you please give us what you mean by emotions?
Yes, I'm with you.
Explain it.
See, if you reason it logically, you will know what I mean. I don't need to break it down.
No, what is the meaning of we are reasoning emotionally? Like, tell us now.
I don't need to break it down. Ẹ̀yin obìnrin náà lè bá mi argue.
Ẹ break it.
Ṣebí HOD ló sọ̀rọ̀ yìí?
Ẹ jẹ́ kí n sọ nípa emotion.
Ṣebí HOD ló sọ̀rọ̀ yìí?
Nípa
Ẹ HOD, ẹ̀yin kọ́ là ń bá wí, ẹni sùúrù, ẹ̀yin náà sọ emotions, ẹ̀yin náà máa ṣàlàyé.
nípa emotion.
Mo, when you say we are dealing with
Let me help you now.
Let him talk. Let HOD talk. HOD understand nǹkan tí mo sọ.
No, you are the one who came up. No. You answer the question. What do you mean?
What question?
That we are dealing emotion, kí ni emotions yẹn, kí ló mean lórí ọ̀rọ̀ tá à ń sọ?
You people are already using emotions. I think you are already doing it with pity.
What does emotions mean? Explain it. Eh? What does it mean?
You already, oh, it's written all over you guys, all the ladies in this life. It's written all over you.
Okay, you keep saying You keep saying
What you guys are saying.
No, so,
your
And now
Explain what emotion is. You cannot even explain it.
Stop using words you hear from
people know what you are doing.
You cannot explain it.
Obìnrin, you you know ladies.
Ẹ yé lo orúkọ tẹ bá gbọ́ lẹ́nu èèyàn lórí social media lè máa lò. You are dealing with emotions. You are dealing, yet you don't know what it means to say somebody is dealing with emotions. You cannot explain. Ẹ sọ ní Yorùbá pé èèyàn ń deal pẹ̀lú emotions nsìn. Ẹ lè ṣàlàyé ẹ̀gàn ní Yorùbá.
You people are just pitying the girl because she's a lady like you. That's the fact.
Okay, so yẹn ni, and we are using emotions. Is that it?
That's why you people are just trying to protect her, and that's what has been happening from the onset.
Point of correction, sir.
She was there. She was with him. Wait, wait, let me talk.
So she was there. She's the one that giving him
She was with him before he died.
Ẹ jẹ́ kí n
She to explain to us what
What do you mean? She was there.
Mr.
She was there. She was there.
HOD, bóyá kẹ́yìn gba mic torí ó dà pé ẹni tó ń sọ bọ̀bọ̀ yìí ni èèyàn get.
Ok, mo wà pẹ̀lú yín.
Ó yá, ẹ go on.
Ṣe rí, when we are talking about emotion, number one, we don't, anything that we are doing, I'm a member of Chaplain Corps, and from what they told us, from the training that they gave us, they make us to understand pé when something happen, tí nǹkan ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, a sì ń bẹ̀ wípé for example ẹnìkan
Emotion lẹ ti ń define lọ yìí.
Kò yé mi o.
Bẹ́ẹ̀ni, but I want to take it from the grassroots.
Alright.
Òun ni pé èèyàn méjì jà. Ìgbà téèyàn méjì jà, ẹnìkan sọ pé ẹ bó ṣe ń bọ̀, ó fọ́ mi létí. Ẹni yìí tó sọ pé ó fóun létí yẹn, maybe ó jẹ́ èèyàn tiẹ̀. Èyí dẹ̀ sọ pé òkè ẹni yìí ń bọ̀, bó ṣe ń bọ̀ báyìí, tó wọlé báyìí, ló gbá wọn létí. Number one, pé bóyá for example sí báyìí, bóyá kẹ́ni ẹ jẹ́ arọ, bó ṣe járọ yẹn pé òkè ó dẹ̀ nà fún un létí, lóòótọ́ arọ ni, wípé ẹ tẹ bá máa wọ ẹ lè fẹ́ pity ẹ pé òkè ẹni tó járọ, ah, oh, it's true, kẹ́ni gbá létí.
Uncle, ẹ má worry, ẹ má beat around the In simple word, emotions is when you let a feeling of sympathy override your sense of judgment.
But nǹkan kan ló lead nǹkan kan ló lead sí ẹni sùúrù.
I need láti bí ẹ má gbé wa lọ gbogbo analysis.
Òun náà ni mò ń ṣàlàyé.
Okay, so ẹ go on to your point. Point tẹ fẹ́ make gbọ̀ngàn ni.
Àti di student lọ́dọ̀.
Ẹ go on.
So okay, you have you have hit it.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé náà lọ yẹn, arọ abuké kò yé wa. Àti get it. When you let your feelings, your sympathy So ẹ go on.
But you don't let me land. You don't let me land.
Torí àlè sùn bí náà.
Let him talk. Ẹ̀yin lẹni kó sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ tún bọ́ sí wọn lẹ́nu.
Ah, sí mbẹ̀.
Gbẹnu sọ̀n jàre, wọ́n tó mọ nǹkan tí mo sọ sí tó bá gbẹnu sọ̀n.
According to ẹjọ́ tí ẹni ẹ rò, a máa wo àwa máa reason pé it's not possible kéèyàn kan máa dédé bọ̀ kó nǹkan dédé gba ẹnìkan létí. Nǹkan kan ló lead sí gbà tí yẹn. So from there, With our reason, a máa reason pé okay, nǹkan báyìí tó ṣẹlẹ̀, nǹkan kan báyìí ló máa ti kọ́kọ́ ṣẹlẹ̀ kí nǹkan báyìí tó ṣẹlẹ̀, because we are not there. So that is that. Come to ọ̀rọ̀ tá à ń bá bọ̀, come to ọ̀rọ̀ bullying. Lóòótọ́ wọ́n bullying Mohbad, irú Sam Larry tó come up tó pé òun ò bá jà pé kinní kan, but every Nigerian knows that he's telling lie, but every Nigerian mọ̀ pé òun kò bá wọn gbélé. Lóòótọ́ wọ́n bully Mohbad, but òun ò sí nílé pẹ̀lú wọn. So tọ́n bá máa mú Sam Larry ipe kinní kan, wọ́n lè mú Sam Larry by 50% because they make us to understand baba Mohbad lóun rẹ́ jẹ, àwọn ọlọ́pàá sọ pé àwọn rẹ́ jẹ, àbúrò Mohbad sọ pé àwọn rẹ́ jẹ, bolẹ̀ jẹ tiwa.
Ẹ má bínú sà, ibo lọlọ́pàá ti sọ pé
Wùnmí náà kẹ̀dẹ̀rí ò jáde kó sọ pé àwọn
Uncle HOD. Ẹjọ́ lọlọ́pàá ti sọ pé àwọn rẹ̀ jẹ.
Profusely lọ sọ náà, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀.
Ọlọ́pàá ò ever sọ pé àwọn rẹ̀ jẹ.
Ẹ má worry, bleed.
But wọ́n ló bleed.
Ẹ má wọ, ó yẹ kẹ́ tí mo bí tó ń lọ, bled profusely ló ń sọ, ẹ fi lẹ̀, ó yá. Ẹgbẹ́ ṣe kí àbíkọ́ afẹ́ ṣe analysis àwọn Sam Larry, ẹ má drag
Wùnmí fúnra Wùnmí ẹni Wùnmí fúnra ẹ̀ jáde, Wùnmí sọ pé ṣe bẹ́ẹ̀ ti pa ó ní come and take your trophy. Àwọn èèyàn dẹ̀ ń query ẹ̀ pókè, àwọn ta ló ní kó gba trophy? She did not come out to tell us.
God bless you. Be wetin I talk be that. No be same thing.
So àwọn èèyàn àwọn èèyàn ń béèrè lọ́wọ́ ẹ̀ pé òkè, àwọn ta ló ní kó gba trophy?
The same thing, Mr. Man. Abeg, see that 007 wey you put go comot am.
Tó bá mú pé bully, tó bá mú pé bully yẹn ló pa ọkọ ẹni tí Wùnmí bá jáde, ìgbà tí Wùnmí tó kọ́kọ́ send àwọn fídíò jáde, everybody supported Wùnmí, every Nigeria. Àwọn ó ń ṣe àwọn èèyàn gbà yẹn pé bíi kan rí Naira Marley àti Sam Larry kan pa wọ́n, bó ṣe ń ṣe àwọn èèyàn nìyẹn. But ìgbà tó di pé àwọn èèyàn tó wá rí other side of the story, it makes every Nigeria to turn back.
Which other side, sir?
Nígbà tí nígbà tí
Tí bá ní bá máa bínú. Which other side of the story, sir? Ẹ má bínú, sir.
Eh? Other side of the story thank you.
Which other side of the story táwọn èèyàn rí, ẹ má
Nígbà tí Very Dark Man jáde, tí Very Dark Man sọ pé ok, nǹkan báyìí, nǹkan báyìí, táwọn èèyàn wá wò pé ah, lóòótọ́ àwọn nǹkan tí àwọn point tí Very Dark Man give yìí pé let's look it from this side, tó di pé àwọn èèyàn wò bẹ́ẹ̀, wọ́n they discover that Wunmi cannot defend it. That is why everybody now say, ah, ibi ni ọ̀rọ̀ tí wọ́n wá.
Ẹ má bínú, mo tún ní question kan tí mo fẹ́ béèrè.
Everybody now discover that all the video tó jù síta.
Ẹ má bínú sir, ẹ ní sùúrù sir. Ẹ ní sùúrù, ẹjọ ẹjọ ẹjọ. Ẹ ní Wùmí ò lè defend ẹ. Ẹjọ, kí lẹ fẹ́ kí Wùmí defend?
She can't defend it.
Ẹ ní kó wá ṣe DNA. Ó sọ fún yín kó òun ready láti ṣe DNA. Bàbá yín ò dáhùn pé kó wá ṣe DNA. Ẹjọ, kí ni ò lè defend? Àbí kí ẹni tó bọ́ síta Ẹni sùúrù, ẹni tó bọ́ síta tó wá accuse ẹ̀?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé bàbá Mohbad ló sọ pé òun ò lè ṣe DNA?
Yes. Tó ó dà pé mi ò mi ò
Bàbá Mohbad ti padà jáde o. Wọ́n ti sọ pé wọ́n sọ pé Wùnmí ni ò kọ́ mọ́.
Divine favour. Divine Favour, ẹ má banter pẹ̀lú báyìí báyìí. Tẹ bá banter báyìí.
Ẹni pé bàbá Mohbad ní pé Wùmí ò ṣe kí ni, sir?
Divine Favour, tẹ bá banter báyìí, ẹ ní get ẹ. Ẹ máa bí wọ́n ní direct question. Mr. HOD, ẹ bí wọ́n ní question báyìí. Divine Favour, kí ló ń dá DNA dúró lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó ní mò ń bi wọ́n yìí náà.
Nǹkan tó ń dá wẹ́, according to bẹ́ẹ̀ mi ṣe pé mo ṣe ń follow story yẹn tẹ́lẹ̀.
Okay, sir.
Wọ́n ní ìgbà tí Wùnmí kọ́kọ́ sọ pé òkè kan wá lọ ṣe é, pé òun ti pé bàbá, pé wọ́n ní kó wá ṣe DNA, pé bàbá ò come up. Bàbá jáde, bàbá sọ pé àwọn ti pé Wùnmí, pé gbogbo ọ̀nà láti get Wùnmí, àwọn get ẹ̀. At the end of the day, they go to court. Wọ́n náà lọ gba court, wọ́n náà lọ gba court order.
Court order,
pé they should go and do DNA. So ìgbà tí wọ́n ní kó lọ gba DNA, if I can remember, pé wọ́n wá tún ní wọ́n ní Wùnmí fún wọn ní pé àwọn ibi tí wọ́n ti máa ṣe, àbí pé bóyá wọ́n ní kó máa pé bóyá wọ́n ní kó máa tán bá ṣe, pé wọ́n gbọ́dọ̀ announce ẹ̀ síta, àbí pé kinní kan.
Point of correction, sir. Wùmí kọ́ ló sọ pé tó máa ṣe, wọn gbọ́dọ̀ announce. No, má gbàgbé. Wùmí kọ́ ló sọ pé tó
Sọ délẹ̀.
Ẹni sùúrù.
Sọ délẹ̀, ó yá, ẹ máa dá wọn lóhùn, ẹ sọ délẹ̀, ẹ continue.
Àmì àárín ìyẹn mi fi bẹ́ẹ̀ rántí mọ́. Wọ́n sọ pé according to nǹkan tí mo gbọ́, pé bóyá bàbá ló ní kó máa announce ẹ̀, bóyá Wùnmí náà ní kó máa announce ẹ̀, pé àwọn bàbá wa sọ pé àwọn máa ní láti padà lọ sí court, pé wọ́n ní wọ́n fẹ́ ṣe ní abroad, wọ́n máa ṣe bí wọ́n máa ṣe ní abroad, pé àwọn Wùnmí ní no, pé wọ́n bóyá wọ́n máa wọ́n fún wọn lọ hospital tó ti fẹ́ ṣe.
Wípé náà ni, wípé náà ni.
Àwọn bàbá wa
Ẹ jẹ́ kó ṣetán, ẹ jọ̀ọ́.
Mi ò síbẹ̀.
Divine Favour ló máa dá wọn lóhùn, ẹ ṣáà ní sùúrù.
I'm not
Ó yá, ẹ
Nǹkan tí màá sọ tọ́lọ̀ máa dá mi lẹ́bi, tí máa jẹ́rìí èké, Ọlọ́run ní jẹ́ ń sọ.
Ah, ẹ wò, ẹ ti jẹ́rìí èké, ẹ má ṣe pé fúnra yín.
Sọ báyìí, Ẹ má ṣe
Jẹ́rìí èké.
Ẹ má ṣe ẹ má ṣe.
Torí ẹ ti sọ
Tí má
Jẹ́rìí èké o, ẹ ti jẹ́rìí èké torí ẹ ti jẹ́rìí èké, ẹ ti jẹ́rìí èké.
So èpè ní kẹ má ṣe, ẹ má búra o.
Tí bá jẹ́rìí èké, kọ́lọ̀
Ibi tẹ sọ́dẹ̀ yẹn, HOD, ibi tẹ sọ́dẹ̀ yẹn, ẹ wá bá wa mute. Divine Favour, ó yá, ẹ bá wa enlighten wọn lórí ọ̀rọ̀ DNA.
Ok jàre, ẹhẹn, dájú HOD àgbà pé ó dà pé wàá kọ́ wa ní kíní bíi tèmi olórúkọ ní HOD. So point of correction, ibi tẹ́ ti kọ́kọ́ sọ pé Wùmí ò lè defend kan tí ọmọ mi ò fẹ́ máa dárúkọ ẹ̀, ọmọ rádaràda yẹn, nǹkan tó sọ nípa ẹ̀. Ẹ má bínú sà. In the first time ọmọ yẹn pè, ṣé mo pé ọ̀rọ̀ kó wá ṣe díẹ̀ ni wọ́n wá ṣe díẹ̀ ni, ṣé mo pé agídí náà fẹ́ fi gbé ọmọ lọ́wọ́ Wùmí nígbà yẹn? Mò ń sọ fún yín ni o. Ọmọ yẹn dẹ̀ ní pé bàbá tó ti bọ́ta tó sọ pé òun hate òun tọmọtọmọ, ó lóun ò lè gbọ́mọ òun lẹ̀ lórí tó bá jẹ́ yín àbí tó bá jẹ́ ilẹ̀ láàbúrò obìnrin tí bàbá ọkọ ẹ̀ sọ orúkọ bẹ́ẹ̀ yẹn nípa ẹ̀, ẹ̀yin náà ní advice pé kí àbúrò yín yẹn fọmọ ẹ̀ lẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ ibi tí mo tún ti fẹ́ correct ní lẹ́lẹ́kejì, ibi tẹ́ ti sọ pé Wùmí sọ pé òun ò gbà kán lọ ṣe, kán lọ mú court order wá, tó bá jẹ́ yín àbí tó bá yẹ pé inú ẹbí yín ní Wùmí tó ti jẹ́ àbúrò àbí tó bí cousin yín àbí kankan, ẹ̀yin náà máa sọ pé kó lọ gba court order kó tó di pé wọ́n ṣe. Torí reason àkọ́kọ́ ni pé tí kò bá gba court order, máa jẹ́ kí court ló máa sọ fún hospital tó ti máa lọ ṣe, kò ń ṣe pé bàbá ló máa sọ pé ibi báyìí ló fẹ́. Torí bàbá tó ti ń pe ọmọ ní ọmọ àìgbá àwo, tó bá lọ point hospital fúnra lára ẹ̀, àmọ́ kan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kẹta, ibi tá ti sọ pé ó sọ pé tó máa ṣe DNA tán pé kó máa announce ẹ̀, ẹ lọ verify dáadáa. Máa like pé kẹ tún padà lọ, kẹ lọ béèrè. Wùmí ò ever dúró síbi kankan tó sọ pé tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe, wọn ò gbọdọ̀ announce result. Ṣòye yìí, bàbá ló sọ bẹ́ẹ̀. Àwùmí dẹ̀ ní láyéláyé nǹkan tẹ accuse òun fún, ẹ accuse òun fún pé òun ṣèranù, òun ṣe bá òun ṣàwo pẹ̀lú ọmọ yín. Ẹ dẹ̀ tún accuse òun pé ọmọ yín kọ́ ló lọ́mọ. Ẹ wá ní tó bá ti ṣe DNA, tó bá jẹ́ pé ọmọ yín ló lọ́mọ, ní pé wọn gbọdọ̀ announce ẹ̀. Òun lọ́mọ yẹn ṣe ní láyéláyé sábàdà, kò síbi tó ti ń ṣe bẹ́ẹ̀. Orí ìgboro, gbogbo àdúgbò, gbogbo àgbáyé tẹ ti sọ fún kó bá yín bẹ́ẹ̀ kó wá ṣe DNA, tó dẹ̀ sọ fún yín pé òun ti ready láti ṣe DNA. Ó ní ẹ tún máa padà lọ, ẹ lọ sọ fún gbogbo àgbáyé pé ẹ ti ṣe DNA, result ẹ̀ nílé. So ẹjọ́ láàrin ibi tẹ́ sọ pé wọ́n ti accuse ẹ̀ ní pé kò lè defend ẹ̀, ẹjọ́ ṣé ó defend ẹ̀ bẹ́ẹ̀ àbí kò lè defend ẹ̀? Mo ń bi yín ni o. Ẹ jẹ́ kí n mute sí kẹ́yìn náà gbẹnu sí mic.
No, Divine Favour, ẹ̀ tí ì sọ tán ipe tó bá tún wá ṣe, tó bá jẹ́ pé mo ló ní ọmọ Lórí ọmọ yẹn náà.
Wọn ò ní publicize ẹ̀.
Ẹ máa gbọ́, ṣe rí one, tó bá yẹ pé truly Wùmí fẹ́ ṣe DNA, they should go kán gba gene ọmọ yẹn, kán mú ti bóyá bàbá Mohbad àbí ti Mohbad náà ni, kán send ẹ̀ sọ́ba sí. Ṣe rí àti bàbá Mohbad ti di.
Ọkọ, ẹ má bínú, ṣọ́ọ̀bù ṣé Wùmí sọ pé òun ò ready láti kọ́ gba sample? Ẹ má bínú sà, ṣé Wùmí sọ fún yín pé òun ò ready láti kọ́ gba sample, kọ́ send ẹ̀ lọ sábúrò? Àní bàbá sọ pé tí wọ́n bá ti mo ní nǹkan tó ń dá ẹni sùúrù o, tó dàbí ẹni pé ẹ̀ follow sórí yìí. Bàbá ní pé tó bá ti ṣe kinní, tó bá tí result bá jáde, tó bá jẹ́ pé ọmọ ló lọ́mọ, wípé wọn gbọ́dọ̀ announce ẹ̀. Ọmọdé ní láyé kò síbi tó ti ń ṣe wẹ̀ nípò máa announce ẹ̀. Nǹkan tó dájú ẹ̀ nìdúró ní tẹ́ bá mọ̀ kí sọ fún yín sí.
Ok, ṣé nítorí ẹ̀ wá ní bàbá ò ṣe go ahead mọ́ báyìí?
Àwọn ẹ béèrè question, ẹ̀yin fúnra láyé ní kẹbí náà yín question kẹ̀dẹ̀ dáhùn. Ó ní tó bá ti ṣe, tó bá ti ọmọ ló ní ọmọ, Wọn ò gbọ́dọ̀ announce ẹ̀.
No, eléyìí tẹ̀ ń sọ yìí.
So ta ló wá ń dá díẹ̀ lè dúró sí? So question tẹ́ ń bí mi, ẹ̀yin fúnra lára yín ní kẹbí ra yín kẹ̀dẹ̀ kẹ̀dẹ̀
Mo ti padà gbọ́ ọ̀rọ̀ yìí tí Mr. Muiwa jáde ní nǹkan rántí mọ́ ni Mr. Muiwa debunk ọ̀rọ̀ yìí, because mo mọ̀ pé Mr. Muiwa jáde ńgbà mo gbọ́ Mr. Muiwa, but mi ìrántí mọ́, because ọ̀rọ̀ yẹn ó dé stage kan gbà tó ti di pé èbú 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 èbú, òun ló jẹ́ kí n back off lórí gbogbo story yẹn ni ò fi jẹ́ kí n tẹ́lẹ̀. Mò ń follow ẹ̀ back to back ni mò ń follow ẹ̀. Ìgbà tó ti di pé kí àwọn blogger máa ṣépè fúnra wọn, kó máa búra wọn, kí àwọn blogger kan máa bú mi, káwọn kan máa bú bàbá Mohbad, káwọn kan máa ṣépè fún àdúrà, káwọn kan máa ṣépè fún, so ìgbà yẹn mo kàn wò pé this rubbish ló jẹ́ kí n back off lórí ìkíní yẹn.
Òun ni ò jẹ́ kí n follow ẹ̀ mọ́. Ká ní tẹ́lẹ̀ ni mo follow ẹ̀ back to back, tó jẹ́ pé bóyá I know everything nípa ọ̀rọ̀ yẹn. Gbọ̀gbà tó ti di pé kíní yẹn, ìgbà yẹn Mr. Muyiwa jáde, ó debunk ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, tó ní kò rí bẹ́ẹ̀, pé mo mọ̀ kó sọ̀rọ̀ nípa court yé pé bóyá ó ní nǹkan kan yé pé kíní kan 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 wọ̀ mí ìrántí mọ́. So òun ni ò jẹ́ kí n ká sọ pé bóyá nǹkan tí mo rántí ọ̀ tí n bá padà sí lọ́wọ́ àwọn videos kan tí mo save from there, màá gbọ́, because most of the videos mo save ẹ̀, so from there màá gbọ́ many things nípa ẹ̀.
Máa advice yín Kẹ lọ tún fídíò yẹn gbọ́. Ẹ bá ti gbọ́, ẹ bóyá ẹgbẹ́ tẹ bá ti rí wa kẹ padà wá.
So well, Ìyẹn on that side.
Bọ̀dá Kò síbi kankan tí bọ̀dá Múyìwá ti bọ́ síta tó debunk.
Ah, èmi gbọ́ Mr. Muyiwa jáde.
Àní àlọ́ òun kọ́ lẹ gbọ́.
Oh.
Wọ́n debunk kan mi. Ẹ wo ni mo sọ pé tí fídíò yẹn bá wà lọ́wọ́ yín tẹ́lẹ̀ ń save àwọn fídíò sí kan, á better kẹ́ padà lọ sínú archive yín, kẹ́ lọ padà tún gbọ́. Kò síbi tí bọ̀dá Múyìwá ti, bọ̀dá Múyìwá, kò síbi tí wọ́n ti debunk pé wọ́n sọ pé kọ́ máa announce result àbí kọ́ máa announce result. Ṣe ti gbọ́ sà?
Okay, but another thing, another point, on CCTV camera, from nǹkan tí mo gbọ́ náà, we discover pé wọ́n yọ àwọn CCTV camera nílé yẹn.
Ẹ̀ẹ́, wọ́n yọ?
Yes.
Ṣé nílé Mohbad?
Ẹ má bínú, ẹni tó yọ CCTV camera tó CCTV camera.
Ta ló wá yọ? Ta ló yọ?
Yes. Thank you, thank you. Ṣe rí number one, nígbà tí mo kọ́kọ́ kú, wọ́n show àwọn kìnnì kámẹ́rà ẹ̀, wọ́n show ń ta, wọ́n show nílé. Gbọ́ ìgbà àkọ́kọ́ gbọ́ kọ́kọ́ sọ pé kò sí CCTV camera.
Ẹjọ́ bọ́ná ti ẹjọ́ Ẹjọ́, má bínú sáà, ibo náà ti ṣó ẹ̀ torí mi ò rí yẹn. Bóyá tẹ bá pè àkíyèsí wa sí bóyá àlọ́ wò.
Very Dark Man gbé jáde. Wọ́n sápò ẹ̀, Very Dark Man gbé jáde.
Ṣé báwo lẹ ṣe ṣọ́ọ̀pù lè mú òní Very Dark Man gbé jáde?
Ṣé tí a Mohbad ṣe dígbà tó wá kí a Mohbad ni, nígbà tó wá kí a Mohbad ni, ó gbọ́n gbé jáde bẹ́ẹ̀.
Ẹ má bínú sà, tí mo bá ṣe ojú kámẹ́rà sílé mi tí mi ò gbé ẹ́ńjìn sí, tó bá sápò ẹjọ́ ṣó ń ṣiṣẹ́. Gbogbo ara
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ bí mo ṣe ní pé ṣe ń sọ̀rọ̀ yìí.
Madam, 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 madam.
Ìgbà tó ní kẹ́kẹ́ ẹ má bínú, ẹ má bínú sà. Ìgbà tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kọ́, ẹ sọ pé ẹ wà nínú kíní group kan nígbà tó ní ẹ sọ ìtumọ̀ emotion. Sà, bí mo ṣe gbẹ̀gbọ́n yẹn, ó dà pé bóyá mi ò rò pé wà ní àdúgbò wa ní Yànnàpájà bíbà bọ́ ìlú ibi tẹ́ wà ibi tẹ́ wà
Ọ́fíìsì mi wà ní Dọ́pẹ̀mú. I live in Diamond.
Àmì ò mọ̀, èmi rò pé àwọn ará mo rò pé àwọn ará òkè òkun ni yín ni, ẹ má bínú.
Ọmọ mainland bí ni mí.
Ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Ẹ̀rọ ọmọ mainland bí ni mí. I was born and brought up, in fact, ní Pápá Àṣàfà.
So tẹ bá sọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà mo mọ̀ pé bóyá ọlọ́wọ́ kan àbọ̀wọ́ méjì ẹ ti ní, bóyá òkun tiẹ̀ ju tẹ̀yìn àti ìyàwó àtàwọn ọmọ yín ń gbé ẹ ti ní. Tẹ́ ẹ bá dẹ̀ ní tẹ́ ẹ dẹ̀ ṣe kámẹ́rà, ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn tó máa ń fix kámẹ́rà ní pé ṣé èèyàn ò lè ṣe kíní space kámẹ́rà sínú ilé ẹ̀ kó má ní engine tó máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ẹ bá mi confirm.
You.
Ṣe ti gbọ́? Tó èyí tẹ ní wọ́n èyí tẹ ní ẹ ní sùúrù, èyí tẹ ní wọ́n ká tẹ ní wọ́n ká yẹn, ẹ sọ pé wọ́n ká yẹn, so wọ́n á lè fún yín lóye dáadáa, wọ́n á lè fún yín ní knowledge about it. Ìkọ́ tí màá kàn ní láti sọ nìyẹn.
Ok, mo fẹ́ béèrè question kan. Ṣé owó ni ò sí ní Mohbad ò ṣe ra kíní engine yẹn ni, tó jẹ́ pé kámẹ́rà nìkan ló kọ́kọ́ rà?
Ibi tẹ ti ń sọ ṣé ló kọ́lé, ṣóun ló nílé sà?
Ó tiẹ̀ ní Mohbad ọ̀hún Tẹ̀ ń pariwo.
Ṣé kámẹ́rà ló kọ́lé, ṣóun ló nílé? Ṣe rí nǹkan
Tóun ló kọ́lé ni.
Nǹkan tí gbogbo yín fi get it wrong lélẹ̀, tí gbogbo yín pariwo owó, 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 owó. Ẹ jọ, ṣé ọmọ tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ gbalé
Orí fún mi, ẹ jẹ́ ká ṣe analysis àwọn.
Ọmọ tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ gbalé, tó ṣẹ̀ṣẹ̀ ṣe, tó yẹ pé kò tó jẹ́ pé gbogbo iṣẹ́ gbogbo ẹ ní sùúrù jàre, ẹ ní sùúrù jàre, àníkẹ́ ní sùúrù. Landlord wo ni ò yọjú alẹ́? Ẹ follow kínní, ẹ̀yin àti tani landlord wo ni ò yọjú? Ẹ follow kínní jàre, kan mọ́rọ̀ lórí fèé níjọ. Ẹ má jẹ́ kí n bínú o, torí mo kú temper tẹ̀lé. Ẹjọ́, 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 ẹjọ́ nítorí Ọlọ́run.
Inú tiẹ̀ ń bí èmi, inú tiẹ̀ ń bí mi tí bá ní kí n sọ̀rọ̀, màá kàn sọ̀rọ̀ fún mi.
So ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbalé tí kò lówó dání, tó yẹ pé gbogbo iṣẹ́ tó ń ṣe, ẹjọ́, ẹ ní sùúrù bọ̀dá ìjáde, ẹ fara gbóná gbalẹ̀, tó yẹ pé gbogbo iṣẹ́ tó ń ṣe, gbogbo orin tó ti kọ, tó jẹ́ pé àwọn kan náà jókòó lé lórí tí wọ́n fún lówó, tó yẹ pé àti rówó ra oúnjẹ tó máa jẹ tí ò rówó gbalé, tó yẹ pé ó lọ ń squat lọ́dọ̀ Bella Shmurda ni. Ẹjọ́, ṣé òun ni òun ló ra òun ló kọ́lé?
Ìgbà tó fi wọ́n sílẹ̀ gan, wọn ò jẹ́ kó rí show.
Àbí òun ló ra kámẹ́rà? Ìgbà tó fi wọ́n sílẹ̀ tí wọ́n jẹ́ kó rí ṣóò ṣe, àbẹ́ ẹ gbọ́ interview mo fúnra lára ẹ̀ ni, àbí kí ló ń ṣe yín tí ẹ̀ mọ́rọ̀ lórí kíní ọkùnrin ní ìlà family man ní ìlà.
Tó jẹ́ pé wọn tiẹ̀ fẹ́ kó rí kankan ṣe.
Ah, kí ló dé?
Wọn ò fẹ́ kó rí kankan ṣe.
Tó bá tún pè wá sọ pé tó bá tún pè, tó bá lẹ́ni tó pè wá ló ní
brain problem.
Wọ́n ló ní
A ti sọ ní royal Wọ́n ní wọ́n yọ CCTV
Mummy wa, mummy wa.
Daddy wa.
camera ilé Mohbad ẹ̀ẹ́dẹ̀
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, mummy wa. Mohbad owó àti jẹun wàhálà, but according to story tá a gbọ́, wọ́n ní Mohbad ralẹ̀. Ẹni tí ò lówó tó lọ gbalé sínú Lẹ́kì, ẹ jẹ́ ká zoom kó gbalé yẹn ní ó rent ilé yẹn. Ilé yẹn máa ń ṣe ilé ìyànà pọ̀, máa ń ṣe tó ń gbalé ìyànà pàjá tó ń gbalé nínú Lẹ́kì. Àkọ́kọ́, number two.
Ẹ jọ, ṣé villa ló gbà sà?
Ẹ
Ẹ tẹ̀ wrong.
Ṣé
Ẹ tẹ̀ wrong gan.
Ṣé ẹ Ọlọ́run, ìgbà tó ra lẹ̀ yẹn, time wo ló ra lẹ̀ yẹn? Tẹ bá lọ, ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń fún yín ní sórí, time wo ni ìgbà tó ra lẹ̀? Tẹ bá lè béèrè sáà, daddy wa.
Mummy wa. Mo ṣe rí i pé Mohbad lówó yẹn, ẹ wo iye àwọn ẹnu tó ń bọ́, gbogbo alájọ wa Nàìjíríà.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní bọ́ ẹnu?
Ó sojú yín.
Oh, kí ló ń ṣe bọ̀dá ìnà ọ́? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní bọ́ ẹnu? Ìgbà wo ló gbalé? Ṣé kò ń ṣègbà tó gbalé ló kó gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ́dọ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní bọ́ ẹnu?
Point tí mò ń try láti drive out.
Ẹ wá lọ confirm, ẹ lọ confirm ìgbà tó gbalé sígbà tó tí nǹkan tó ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí.
Over 10, 12 boys sọ́dọ̀ láti máa bọ́ wọn.
Mo ní pé kẹ́ ẹ lọ confirm ìgbà tó gbalé.
Ọ̀gá ni o.
Ẹ ní kí àjọ gbogbo wa la gbogbo ẹ lọ confirm ìgbà tó gbalé sígbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí sà. Ṣe ti gbọ́? Ẹ sì ní àwọn information kan tẹ máa ní láti get kó tó di pé máa wá sórí platform láti wá máa bá wa argue. Ṣe gbọ́ sà?
Ẹ jẹ́ kó lọ wo videos tó ní archive wọn. Wọ́n ní a lot of videos ní archive wọn. Kúrò lẹ̀.
Mr HOD.
Mo wà pẹ̀lú yín.
Okay. Ẹ mọ̀ pé ẹsẹ̀ nǹkan lẹ́ẹ̀kan, ẹni kó má lo emotions, kó má ṣe kìnnì kan. Ẹ̀yin náà emotion now. Ṣé ẹ mọ̀ ni?
Mi ò lo emotion.
Ẹ ń lo emotion.
Ó yá, ẹ sọ.
Ah no, Mr. Man, ẹ ń lo emotion.
Ó yá, ẹ sọ.
Ìtẹ́ bá ní ká lè lọ máa gbọ́ pé VDM sọ pé emotion, ara emotion náà nìyẹn. Ìyẹn ò ṣe fact.
Ṣé VDM jẹ́ part of the story ni?
Ìyẹn ò, ẹ wò, ìyẹn ò ń ṣe fact. Tẹ bá lè máa sọ pé Prime Boy sọ pé ipe Prime Boy sọ pé, tẹ bá lè máa sọ pé ẹ ó ń bọ́ èèyàn 12, ipe bó ṣe pé èèyàn 12 yẹn, emotion náà nìyẹn. So ṣé èyí tó ń bọ́ èèyàn 12 yẹn, ṣé ẹ sọ pé àwọn ọmọ yẹn, pé àwọn ọmọ yẹn náà kì í mú wá pé à, ẹ ìyàwó wa o, ó fẹ́ dáná, yá gbà lọ ṣe lè, àbí ṣe rò pé Mohbad nìkan ló
Tí ẹ̀ ẹ má bínú, tí ẹ̀ ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ fún HOD, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún HOD.
Ẹ̀yin náà ti fi emotion sí Mr. Man, ẹ gbàgbé.
TNM, TNM. Àǹtí mi, ẹ ní sùúrù, ẹ jọ sà. Mr HOD, ṣe rí fídíò tí Dàmọ́lá tó ṣe, tó sọ pé ìgbà tí gbogbo àwọn wà ní ibi tí dada tó gbà fáwọn, àwọn ò ní rówó jẹun, ọmọ Wùmí ló máa lọ gbowó lọ́wọ́ ìyá tá a fi ṣe lásìkò fún wọn táwọn á fi jẹba.
Mo wà pẹ̀lú.
Ó lè jẹ oúnjẹ kan táwọn máa jẹ.
Wọn rí yẹn, wọn gbọ́ yẹn. Gbogbo wọn pátá wọn kì í gbọ́ yẹn.
Ó lè jẹ kò dẹ̀ ń ṣòun nìkan.
Wọn lè rí yẹn.
Àwọn boys tí wọ́n wà ní
Àtijọ́ tó
Wọn kì í gbọ́ yẹn, wọn rí yẹn.
So ìyẹn tún kọ́ sà.
Ìjọba ọmọ yẹn lọ fàyà rọ́ọ̀bù wọn rí gbogbo yẹn.
Wọn ò ní gbọ́ yẹn.
Ẹ jọ sà, ìyẹn tún kọ́.
Mi ò gbọ́ yẹn.
Ẹ wọ́n sọ pé ẹ follow kìíní sẹ́, ẹ follow sórí ẹ ní láti follow ẹ dáadáa.
Mi ò gbọ́ yẹn o pé Wùmí lọ gbowó sí lásìkò.
Bẹ́ẹ̀ ni, Wùmí kọ́ ló sọ.
Orí lẹ máa gbọ́.
Ta ló sọ?
Alẹ́ follow kìíní, mi ò ready láti bá yín argue torí mo rí pé ẹ follow kìíní. So ẹni tó bá kàn bá yín argue nǹkan waste time.
Máa fi ọwọ́ sọ̀yà pé 100% irọ́ ló pa.
Ṣé ń gbọ́?
Ẹ wà ń bẹ̀, ṣé wà ń bẹ̀?
Ìgbà sọ pé 100% irọ́ ló pa.
Ẹ má tiẹ̀ dá wọn lóhùn jáde.
Ṣé gbogbo ẹ wọ, ẹ má dá wọn láyé lóhùn,